Ẹ kú ìkàlẹ̀, gbogbo yín la kí. Èmi ò máa lólódì lẹ́nìkan. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta. Assignment kan ni mò ń ṣe lọ́wọ́ lọ́wọ́. Ọlọ́run ṣe ràn mí lọ́wọ́ láti yanrí yọjú assignment yẹn ni. So tá a bá dẹ̀ rí n tó ń lọ, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, bó bá ṣe ń jó mi lára làwa máa jáde síta, làwa máa sọ̀rọ̀ lórí ẹ̀. Kì í ṣe gbogbo ènìyàn. Ó mú mi rántí oníkọ́láwọlé Kọ̀lítì, ó ní kì í ṣe gbogbo ènìyàn ló fẹ́ẹ́ dénú, ṣọ́ra báyé mò ń tẹnu mọ́ o, ọ̀rẹ́ oríṣiríṣi ló yí ẹ̀ka o, ṣọ́ra báyé mò ń tẹnu mọ́. Ṣé ẹ rí lákọ̀ọ́kọ́ náà, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ẹ̀yin tẹ́ wà lórí ètò pẹ̀lú mi àtẹ̀yin tẹ́ tún wà lórí ètò lẹ́yìn ìgbà tí mo bá kúrò lórí agbágbé yìí, mo kí bàbá mi Pásítọ̀ Emmanuel tó gbé kólóbó òróró yín onígbẹ́ bàbá, a máa rí yín pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ̀kú àtìlẹ́yìn ọmọ Yorùbá. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè àtolóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àwa ti wà lọ́wọ́ ìdájí lọ́dọ̀ wa ní. Mo máa ṣètò yìí dáadáa tílẹ̀ bá mọ́ lọ́dọ̀ wa lónìí, bóyá ní ọwọ́ bí ìrọ̀lẹ́, ṣùgbọ́n mo ní assignment tí mo ń ṣe. Mo sọ fún yín pé mo ẹni ìyá mi kú, mo ṣe ń bọ́ díẹ̀díẹ̀ nínú ẹ̀ ni. So bí mo ṣe rí, mo wá rí gẹ́gẹ́ bí a ti ń wí, bí a ti ń sà látijọ́ pé àwọn òpònú díẹ̀ ṣì wà nínú ní ilẹ̀ Yorùbá tí wọ́n tá lè pè wọ́n ní ẹja tó kú tí ò mójú dì. Gbogbo àwọn tí ò support tẹ́lẹ̀, àwọn tó rò pé yẹ̀yẹ́ lé àwa tá à ń pariwo Yorùbá nation, Yorùbá nation, pé yẹ̀yẹ́ là ń ṣe, àìníṣẹ́ ló ń dà wá láàmú, níbo lẹ̀ ń lọ? Nígbà tọ́pọ̀lọpọ̀ rí olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà ní ọ́fíìsì Prime Minister ní London, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ pè mí pé, "Bàbá Èkìtì, ṣé lóòótọ́ ni àbí àgbélẹ̀rọ ni?" Mo ní òótọ́ ni. Sunday Ìgbòho ò ní ṣe àgbélẹ̀rọ torí pé kì í ṣe àgbélẹ̀rọ èèyàn. Sunday Ìgbòho kò ní sọ̀rọ̀ kó má bà bẹ́ẹ̀, ká má bà bẹ́ẹ̀. Olódùmarè ló ń ràn, torí ọba mi òkè tó ṣẹ̀dá gbogbo wa kì í rán nìyàn níṣẹ́ kó má tì lẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ tí ò gbàgbọ́ tẹ́lẹ̀ wá ń gbàgbọ́ pé lóòótọ́ àti lódodo, ó dàbí pé orílẹ̀-èdè Yorùbá tá à ń lè ó fẹ́ di òun. Tí mo sọ fún yín pé àwa ti ń pariwo fún yín tẹ́lẹ̀ pé kì í ṣe iṣẹ́ ọwọ́ ènìyàn, Ọlọ́run kan ń lu àwọn ènìyàn láti gbé iṣẹ́ ọwọ́ rẹ̀ jáde ni. Àwa sọ fún yín pé the journey of the Yorùbá nation is not the agenda of Baba Professor Banji Akintoye, it's not the agenda of Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, it's not the agenda of Yorùbá World Media or agenda of Baba Ekiti, it's God agenda. Àwa kàn jẹ́ ohun èlò sí ọlá àti ráwọn tó jẹ́ ohun èlò sí ìdíbàjẹ́ tọ́lọ́run ọba mi ti pa wọ́n tì sẹ́gbẹ̀ẹ́. Mo wá rí àwọn akótilétà ọmọ kan, àgbàlagbà ni wọ́n, ṣùgbọ́n àwọn tá a bá ti bá nídìí tí ò da ọmọ ni wọ́n, tó ní eléyìí tí Sunday Ìgbòho lọ ṣe ní London, wọ́n parọ́ ní òye òye wọn. Inú mi dùn pé one of our leader, Bàbá Gani Alágbàlá, ti dá wọn lóhùn, ṣùgbọ́n èmi sì máa dá wọn lóhùn dáadáa tí ilẹ̀ ọ̀la bá mọ́. Bàbá ẹ̀gọ́, ìran ọmọ àlè níyìn, ẹ̀gọ́, ẹ̀gbọ́n ẹ̀ ní làákàyè. Wọ́n ní bàbá Kogi níyìn, ta ló mọ̀ yín nínú ayé tẹ̀sán wípé ẹ̀gbọ́n?
That you condemn the achievement of Baba Professor Banji Akintoye àwọn olóyè Sunday Igboho, pé wọ́n gbé ìwé pé Yorùbá fẹ́ dúró. Ó sọ wípé unshakable ní Nàìjíríà. It show that you are one of those people tó ń jẹ nídìí mọ̀dàrú. Is from Kogi. Wọ́n dẹ̀ pààyàn ní Kogi lójoojúmọ́. Fúlàní ó ń pa ọmọ Kogi lójoojúmọ́. Wèrè yìí ò jáde síta. Mo mọ̀ pé bàbá yẹn ò lè kò lè ní ọmọ tó dára ńlé. Tó bá dẹ̀ bí ọmọ tó dára, irú àwọn bàbá tí máa ń jayé ọmọ wọn mọ́lú nìyẹn, pé tèmi bá ṣàtijẹ́ tí mo fẹ́ jẹ, bí èmi bá lọ tán, báwọn ọmọ mi bá ráyé, wọ́n bá rí gbàlò, wọ́n bá ráyé jẹ, kò kàn mí. Bàbá, ìsìnkú yín ò ní sinmi. Mo ti ní ká bá mi wá orúkọ yín, ká bá mi wá orúkọ wèrè. Èmi rí gẹ́gẹ́ bí wèrè, torí wèrè ènìyàn ló máa pera rẹ̀ ní Yorùbá. Ẹ gbádùn mi? Wèrè èèyàn òòrè ló máa pera ẹ̀ ní Yorùbá, tí ó máa tako iṣẹ́ tó dára tí tó ń ṣẹlẹ̀ ní Yorùbá. Irú àwọn àgbàyà báyìí kò lè níyàwó tó dáa ńlé, torí tó bá níyàwó tó dáa ńlé, ìyàwó ẹ̀ láti pè é, ó yẹ kó pè é pé à daddy, ń tẹ́ fẹ́ sọ yìí, ohun tó lè tàbùkù bá orúkọ yín ni, ohun tó lè tàbùkù bá ilé yín ni, ohun tó lè tàbùkù bá ọjọ́ ọ̀la yín ni. But it is a pity. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá orúkọ bàbá yẹn dáadáa. Somebody like me, mo nílò orúkọ ẹ̀. Mo fẹ́ rán àwọn onílẹ̀ sí, mo fẹ́ rán ayélẹ́la sí, kí ayélẹ́la kó pọnmi sínú kù. Mo fẹ́ rán ògùn láká ayé sí. Paríparí ẹ̀, mo fẹ́ rán Ọlọ́run tó dá ayé àti ọ̀run sí. That means to say, irú bàbá yìí, inú ẹ̀ ń dùn àrà tí àwọn Fúlàní fọmọ Yorùbá ń pa. It is because he want to belong. He want Tinubu to know them. Àwọn sọ fún yín pé Tinubu gan, orí ọ̀fẹ́ wo ni Yorùbá jẹ nínú Tinubu? Gbogbo èyí tẹ́ ń pariwo Tinubu ni ó lè ṣe é, Tinubu ni, Tinubu ni Jàgàbá ni ọmọ olódò dẹ odó ìdẹ, òun ló fọmọ everybody lórí ìsìn. Àtẹ̀yìn tẹ́ ń pariwo Tinubu, Tinubu ń gbà yẹn lọ. Tẹ́ bá ti rí irú àwọn bàbá báyìí, kò sí ní tó ṣe wọ́n. Àwọn náà fẹ́ kí Tinubu dá wọn mọ̀ níbi àwọn máa rí owó gbà lọ́wọ́ Tinubu. That is why you see somebody like him tó jáde síta wípé ohun tí Sunday Ìgbòho ṣe kò mú sense dání, bó ṣe lọ sí ọ́fíìsì prime minister, rubbish ni. Sir, let me tell you one thing. In Yoruba nation struggle today, we have chartered accountant, we have professor in English, we have professor in sociology, we have professor in mathematics, and we have professor in economy. Àwọn tó mọ̀wé jù yín lọ, àwọn tó ráyé jù yín lọ, àwọn tó rí ayé gbé jù yín lọ, wọ́n wà lára àwọn Yorùbá nation. So tí Sunday Ìgbòho lọ ṣe ní prime minister office, Ìgbòho ní backup àwọn tó kàwé jù yín lọ, àwọn tó níláárí jù yín lọ, àwọn tó ní bíbí rẹ̀ jù yín lọ. Mo ní ẹ bá mi wórúkọ bàbá yẹn, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Lára àwọn ọmọ Bánjí Ayílóge nìyẹn o, àwọn tó pariwo restructuring. Lára àwọn ọmọ wòlíì elébi, wòlíì Lúsúfẹ́rì Wálé Ọlágúnjú, àwọn nìyẹn o. Mo sọ fún yín pé wọ́n pọ̀. Orí sọ̀ní ni ó ní agbẹ̀bùrú yọ sáwọn ọlọ̀tẹ̀, ètè pa wọ́n. Wọ́n ò expect ẹ̀, wọ́n ò expect ẹ̀, wọ́n ò expect ẹ̀. Mi rò pé bàbá yìí bímọ. Tó bá bímọ, kò bímọ rẹ, kò bímọ rẹ. Tó bá bímọ, kò bímọ rẹ.
Irú bàbá yìí ló yẹ kọ́mọ Yorùbá ó pàdé lọ́nà kẹ́ẹ̀sọ̀ kó pàwèrè, torí pé inú ẹ̀ ń dùn sí bí Fúlàní ṣe ń pa wá lọ́tún tó ṣe ń pa wá lọ́sì. Let me give you one assignment. Èmi àti bàbá kan jọ ń sọ̀rọ̀ ní èní, ṣé èní ni? Yes. Ó wá ní ọmọ mi, mo ní sà, kẹ́ ẹ lè mọ̀ pé irú àwọn bàbá bẹ́ẹ̀ olórí burúkú ni wọ́n tí ò yẹ kó kù nínú ilẹ̀ Yorùbá. Kogi ni wọ́n ní Kogi, but torí èdè tó ń sọ yẹ, èdè Ìgbóònà ni, èdè Ìgbóònà. Mi dẹ̀ rò pé Ìgbómìnà dé Kogi. Ẹ jọ̀ọ́, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ẹ bá wa ṣe research. We want to know the name of this stupid man. Eléyìí ò sí nínú àwọn àgbàre nílẹ̀ Yorùbá o. Ó lè ó lè ọmọ ìrankíran òòrè àwọn àgbà akídanidání àwọn nìyẹn. Bàbá yẹn wá bá mi sọ̀rọ̀, ó ní òye ò tètè yé Yorùbá ni. Mo ní lọ́nà wo ni sà? Ó ní assignment tí a ṣẹ̀ ń rí, tí àwa kan ṣẹ̀ ń rí, tí Fúlàní ń gbé jáde lénìí, ó ní wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. Ó ní wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. Ó ní wọ́n wá ń wò ó wípé ọ̀nà tó lè gbé gbà àbá ti carry assignment wọn ìyá out. Ó ní wọ́n wá ń wò ó, wọ́n dárúkọ àwọn ọmọ Yorùbá kan táwọn yẹn bá sì wà láyé, gbogbo tó bá ní pátápátá náà máa ná lé wọn lórí. Ó ní ọmọ mi, mo ní sà. Ó ní they used king in Yorùbá land to kill Abiola. Àmọ́ ní rárá o, mo ní kò rí bẹ́ẹ̀. Ó ní kò lè yé mi. Ó ní that is why you will see them. Àwọn Fúlàní ló ní kó wá. Ó ní Abiola ò ní intention to contest as a president. Ó láwọn Fúlàní yẹn ló pè wá. Ó ní páńpẹ́tẹ́ dẹ́lẹ̀ fún ni. Ó ní kóun tó lọ bẹ̀ yẹn, ó ní ọmọ mi, in Africa, Abiola was number one, the richest man in Africa. Ó ní nígbà tọ́mọ Yorùbá jẹ́ the richest man in Africa, ó ní àwọn ọmọ Haúsá mí, àwọn Fúlàní mí, Ìbò mí. Abiola, he give everybody àtàwọn oní business kéékèèké tó ń gbé dìde. Bàbá yẹn ní ibẹ̀ yẹn kọ́ lòún lọ. Ó ní wọ́n mọ̀ pé tí Abiola bá wà láyé, assignment tí Buhari wá gbé jáde tí gbogbo tó la ojú ọ̀pọ̀lọpọ̀ nù wá yìí, ó ní wọ́n mọ̀ pé Abiola ò ní gbà ká máa pa ìran Yorùbá. Ó ní that is why náà fi tán lọ sínú politics. Wọ́n mọ̀ pé inú politics yẹn náà ti lè get ẹ̀, inú politics yẹn náà ló fi lè ní ọ̀tá. That is why they anoint the June 12 the beginning of the killing of Abiola's. Babangida anoint June 12, Fulani man. Abdulsalami wà ń bẹ́ẹ̀. Abacha arrest Abiola, Fulani man. Abdulsalami kill Abiola, Fulani man. Ó ní nígbà tí Abiola lọ Dangote dé, ó ní ọmọ mi, Dangote may rice, Dangote may sugar, Dangote may soil, Dangote cement, Dangote building, Dangote oil, Dangote petrol, Dangote gbogbo ẹ̀. Ó ní to dominate the Yorùbá land, to dominate everybody. Ó ní ṣé ò rí bẹ́ẹ̀ lénìí? Àwa ní ká lọ, wèrè kan tó wá jáde síta, ó wá ní tí Sunday Ìgbòho ṣe pé kò dáa. Ẹ̀ wá ẹ̀ ń dọ́gbọ́n campaign fún Tinubu pé ṣé ó yẹ kó jẹ́ àsìkò tó ọmọ Yorùbá wà ń bẹ̀ yìí náà máa ṣe tán ṣe yìí. Ókè, oore wo ni Tinubu ṣe ìran Yorùbá? Oore wo ni ọmọ olódòdó yìí ṣe ìran Yorùbá that we make Yorùbá stop to say we need freedom?
Ṣé ìjọba Tinubu fún Yorùbá ní freedom ni? Ṣé ìjọba Tinubu ó tu ọmọ Yorùbá lára ni? Làwọn fi sọ fún yín pé the Buhari, ọmọ ọkọ Fúlàní ni, because he have mission, he have vision and he have focus that they want the Fulani to dominate the Yorùbá land. Tí ò bá jẹ́wọ́ ọlá Olódùmarè tó gbé Sunday Ìgbòho jáde síta, tí ò bá jẹ́ àtìlẹ́yìn Olódùmarè tó kọ sí bàbá Professor Banji Akíntóyè, gbogbo gbogbo gìràgìrà tọmọ Yorùbá ṣe lénìí nínú ká ti sá wọnú River Jordan lọ, ẹni máa bẹ́ sókun nínú wa bẹ́ sókun, ẹni tètè máa gé lórí wa ti gé lórí dànù. Orí ọ̀fẹ́ àǹfààní wo ní Tinubu ṣe ọmọ Yorùbá that make Yorùbá ṣe ókè o? Kì í ṣe àsìkò ló yẹ ká ké síta. Ọbásanjọ́ was a Yorùbá man, forget it. Àwọn tó sọ pé ọmọ Ìgbò ni, ọmọ kìnnìkan ní kan ni, let us forget it. Ọbásanjọ́ is a Yorùbá man. Orí ọ̀fẹ́ wo ni Yorùbá gẹ̀ ló jẹ nínú Ọbásanjọ́? He destroy, scatter the Yorùbá race. Till today, ó sì ń bayé Yorùbá jẹ́ lọ́wọ́lọ́wọ́. Àbàwọn individual tó jẹ lára Ọbásanjọ́, the same thing Tinubu tó wà ń bẹ̀. So tẹ bá wá fẹ́ belong kí Tinubu lè rí náà rí yín ohun rere, ẹgbẹ́ ọmọ Yorùbá, ẹnìkan ń wọ̀nà àti kólóṣèlú ó lè mọ òun kó lè máa rí jẹ lọ́dọ̀ olóṣèlú. Èèyàn kan dìde wípé oko tí mo dá yìí, oko tí gbogbo ọmọ Yorùbá ọmọ rí jẹ, tí ìrandíran wa ọmọ jẹ lọ ní. Ẹgbẹ́ ta lọ̀tá, ta lọ̀tá, ta lọ̀rẹ́ wa? Èrè dídá fi máa bá wọn wórúkọ wèrè yìí nìyẹn, akúmọ̀mọ́jú dídì yìí. Ẹ rí i pé tẹ́ bá rí i pé ẹ rí i pé ọwọ́ ìyá wà lára ẹ̀, fìlà tó dé sórí gan kò dúró lórí ẹ̀ dáadáa, fìlà yẹn jù lọ. Àní tẹ́ bá ti rí àwọn elébi báyìí tí iṣẹ́ ọwọ́ wọn ò tó wọn jẹ, tí wọn ò jẹ́ nǹkan kan nínú ayé. Ọmọ ọdún mélòó ni tó sọ ìtàn Nàìjíríà? Bí mo ṣe ń wojú ẹ, it's not up to 70 years. Láwọn olórí burúkú ọmọ ìránkìrà kòtìlétà yìí, àwọn ará àwọn tó ń tà wá sí Fúlàní rèé pé ẹ máa pa wọ́n nìṣó. Àwọn rèé, àwọn tó ń tà wá fún Fúlàní rèé pé ẹ máa pa wá nìṣó. Ìsìnkú ẹ̀ ò ní nísinmi. Wọ́n ní bàbá Kogi ni ẹ. Either you are bàbá Kogi or you are not a bàbá Kogi, but I know that you, èdè tó ń sọ síta, èdè Ìgbómìnà ni. Ìsìnkú ẹ̀ ò ní nísinmi, ò ní nísinmi. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní kí ìran Yorùbá ó má nísinmi, ẹ̀ ní nísinmi. 11:30 ni mo ṣe wọlé. This is 12:30, 11:30. Gbogbo bí tá a ti ń bọ̀, àwọn onímọ́tò tó gbé wa, ẹ̀rù ń bà lọ́nà ni. Àwọn tírélà mo ṣe park tírélà sọ̀nà táwọn Fúlàní dúró lójú ọ̀nà. Ó ní ṣe kìí ṣe pé wọ́n tún fẹ́ pààyàn bí báyìí. Mo ní kó bá lọ, kò sí tó máa ṣẹlẹ̀. Kí náà kó lọ? Bitumen wa ni. They are from Ondo State. Wọ́n ń gbégbá bíbà yìí. Ẹ ní bó bóun náà ṣe ń gbégbá, wọ́n á gbégbá sí Ọ̀rẹ́, from Ọ̀rẹ́ wọ́n á jáde sí Àkúrẹ́, Àkúrẹ́ tó Ìkẹrẹ́, from Ìkẹrẹ́ wọ́n á gbà sí Adó, from Adó to Ìfàkì, Ìwòròkó, Ìwòròkó to Ìfàkì to Ìdó, Ìdó to Ayétòrò, Ayétòrò to Ọ̀tún, Ọ̀tún to Ìlọrin, Ìlọrin to North. Wọ́n kó ọrọ̀ ajé wa lọ. Bẹ́ẹ̀ náà ṣe kó igi gẹdú wa náà. Ọmọ Yorùbá wa, wọ́n wá sọ ọmọ Yorùbá sí kòlòbó. Irú bàbá ìwà jáde síta, ó wá ní ẹ ohun tí Ìgbòho ṣe yẹ ò dáa. Ire ilẹ̀ Yorùbá ò ní ṣojú yín. Ìkọ̀ọ̀kan ní da Ọlọ́run á máa bà yín. Mo ti sọ fún yín, mo láwọn ọmọ Bánjí Ayílóge pọ̀, àwọn alápámáṣiṣẹ́ Ayílóge wọ́n pọ̀, àwọn Wálé wòlíì Lúsúfẹ́rì wọ́n pọ̀.
Ìrìn àjò tí àwa ti rìn láti 1990, 1991, 1993, ẹ máa gbàdúrà kí Nàìjíríà ó dá lórí àpáta ní gbígbóná. Ìyà ti jẹ yẹn sẹ́yìn. Wọ́n á tún ní kábọ́ bàtà, àgbẹ̀dọ̀ wọ́ bàtà kọlọ́run tètè lè gbọ́. Ẹ̀rí àgbàlagbà míì bó ṣe máa gbẹ̀yìn lé àpáta rẹ̀, àpáta gbígbóná, gbogbo ìpá yẹn ti dúdú. Ẹlòmíì ẹ rò pé èédú ló wà láyà ẹni, gbígbóná àpáta ló sí àyà ẹ̀ jiná. Olúwa, Nàìjíríà, dá sí, dá sí. Olúwa, Nàìjíríà ní a ò gbẹ́dọ̀ jìyà mọ́. Kàkà kó sàn lára yìí, ìyá àjẹ́ ń fi ọmọ rẹ̀ yí obìnrin jọ ní ẹyẹ wá ń yí lu ẹyẹ. Ṣé Ọlọ́run ò gbọ́ àdúrà ni? Ṣé etí Ọlọ́run di ni? Bẹ́ẹ̀ etí Ọlọ́run ò di, Ọlọ́run dẹ̀ ń gbọ́ àdúrà. It is because God did not recognize Nigeria. God did not recognize Nigeria. Lèmi fi sọ pé gbogbo àwọn wòlíì yín yẹn, wọ́n ti sọ iṣẹ́ Ọlọ́run di business. They know the right thing. Ọlọ́run kò, àwọn gan mọ̀ pé Ọlọ́run ò ní kò lọ́wọ́ sínú Nàìjíríà, ṣùgbọ́n torí ìjẹkújẹ wọn, ara wọn máa yí lógere o. Òun rèé o, ẹ wojú ẹ dáadáa o. Ibi tẹ́ ẹ bá ti rí òkò ní ká fi pa o. Òkò ara àwọn máa yí lógere o, tí ò fẹ́ ìran Yorùbá fúnre o. Ara àwọn ọmọ ayí lógere o, tí àṣeyọrí Yorùbá tó dé bá wọn lójijì. Ara àwọn ọmọ ayí lógere o, tí ikú gbígbóná máa padà nù. Ara àwọn ọmọ ayí lógere o, tó máa ṣòwò tí ò ní jèrè. Ẹ wá ní a má ṣe pè àwa tí ò lù Tinubu ń lù mọ́lẹ̀, tí ò bu Nàìjíríà ń lù, la mọ̀ pé nǹkan ń bà wá lára, la mọ̀ pé nǹkan ń bà wá lára, la mọ̀ pé nǹkan ń bà wá lára, la mọ̀. They know. Mo sọ wípé the only thing that Nigeria can manufacturing is suffering. Ìyà. Wọ́n mọ̀ pé tí ìyà bá jẹ wá lórí gógó, tí ọjọ́ election wọn bá tún dé, tó bá tún dàgbà tó ti da àtúndù, àgbàgbé pé ẹ̀tẹ̀rẹ̀ ẹ̀tẹ̀rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ báyé Yorùbá jẹ́, adániwáyé ó máa báyé gbogbo yín jẹ́, tẹ́sán gbogbo ọmọ Yorùbá dẹrú káàkiri gbogbo àgbáyé. Bàbá yẹn bá mi sọ̀rọ̀ títí títí, ó wá gbé fóònù ẹ̀ síta. Mo wá rí store kan táwọn èèyàn dúdú pọ̀ ń bẹ̀ gan-an. Ó ní, "Ọmọ mi," ó ní, "ẹ̀wọ̀n rèé ní Libya." Ó ní majority àwọn tó wà ń bẹ̀, ó ní they are Yorùbá. Mo wá ní, "Sà, ṣé Yorùbá nìkan ló dúdú ni?" Ó ní kí n máa wo fídíò mẹ́yẹ náà máa pè wọ́n síta lẹ́yọ kọ̀ọ̀kan. Bí Ọlọ́run ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ láàyè, ọmọ Yorùbá ló pọ̀ jù mẹ́. Ọmọ onílé ọlọ́nà ni o. Ó dé ọ̀pọ̀lọpọ̀ alọ́mọ wà ní Libya báyìí, ó dẹni tó ṣẹ̀wọ̀n ní Libya. Ọ̀pọ̀ lálọ́mọ wà ní Europe, kò ní mọ̀ pé ọmọ ti kú sótí omi. Ó dìgbà tó fẹ́ kọjá, tó fẹ́ sọdá sí Europe lọ́hùn. Ṣé tí ilẹ̀ wa bá tù wá lára, ṣèbó yẹ ká máa láyé ìgbà àwọn bàbá wa, àwa gbọ́njú bá àwọn òyìnbó India, àwọn China ní ìlú ọ̀dọ̀ wa, the majority of them, iṣẹ́ tíṣà náà ṣe nígbà tí Yorùbá sì jẹ́ Yorùbá. Ṣé olórí burúkú yìí, olórí burúkú tó sọ̀rọ̀ yìí, ó ní jèrè ọmọ ẹsẹ̀. Olórí burúkú tó sọ̀rọ̀ yìí, bàbá ẹ̀ ò dára spoke kẹ̀kẹ́ o. Èpè ní kẹ́kọ̀ọ́ tí èpè. Anybody that condemn the work of Baba Akintoye, condemn the work of Sunday Igboho, èpè ní kẹ́ máa kọ́ tí. Wèrè tẹ́ ń wò yìí, bàbá ẹ̀ ò ra spoke kẹ̀kẹ́. A máa mọ orúkọ ẹ̀. Ẹ bá mi wọ gbogbo èkó, ẹ̀yin abiyamọ ayé, abiyamọ ọ̀run, ẹ gbórúkọ wèrè síta. Ìyá ẹ̀ ò ráṣọ wọ̀. Awólọ́wọ̀ ló rán lọ lélẹ̀ ìwé, owó kòkó, owó olírú, owó aláta.
L'Awólọ́wọ̀ fi rán lọ léèwé tó fi rí, tó fi lè sọ òyìnbó, go, come, hi, who, he, I do, you do, tó wá sọ̀rọ̀ àìdí nǹkan. Mo tútù sọ lálẹ́ yìí, ìwọ Ọlọ́run tó ń ṣílẹ̀kùn ọjọ́ tó ń tì í, gbogbo àwọn tó jẹ́ pé oògùn Yorùbá ló sọ wọ́n di èèyàn, tó jẹ́ wípé oògùn Yorùbá ló sọ wọ́n di èèyàn, tẹ́wọ́n ń fa ọwọ́ aago Yorùbá sẹ́yìn lénìí, èyí tó ti dá nínú ayé wọn jọ dàrú nínú ojú ayé wọn. Ọmọdé inú gan ìlú tí mo lọ lẹ́nìí, Olúwa ṣeun o. Àwọn àgbààgbà yẹn, kí ló ń ṣẹlẹ̀? Ọ̀tọ̀ ni tó jómi lábẹ́ aṣọ, ọ̀tọ̀ ni tẹ́mi rán. Àwọn rí Sunday Igboho ní London. Olúwa ṣe, Yorùbá máa bọ́, ìyà máa dópin. Mo ní àmín, àmín. Bẹ́ẹ̀ dẹ̀ ni, lágbára Olódùmarè, Yorùbá máa bọ́ nínú ìyà Nàìjíríà. Àwọn tẹ́mi ò lérò pé díà, àwọn náà wọ́n fọkàn bá ọ̀rọ̀ yẹn lọ. Bàbá kẹtẹ wá bá mi, ó lóun rò pé wọ́n ṣe Yorùbá lè ṣẹ̀mọ́ ni. Olúwa o ṣeun tó fún wa ní Sunday Ìgbòho. Olúwa o ṣeun. Mo rẹ́ni tí mo mọ̀ pé chronicle politician ni, chronic. Mi ò ní dárúkọ ẹ̀, mi ò ní jẹ́ kẹ́ ẹ lọ pa, torí wèrè ni yín. Ẹ̀yin mọ́ a ti mọ̀ yín pé ẹ máa ń ba tó dára jẹ́ ni, torí 20,000, 30,000, 50,000 tí Tinubu máa fún yín, ẹ lè bá ẹ lè sọlé ọlọ́dàhóró. He call me, "I want to see you." Mo ní, "For what?" Ó ní àdé torí tẹ̀mí àti ẹ̀ bá ti jọ ríra wa, ọ̀rọ̀ politics ni wọ́n máa sọ lọ́ra yìí. Wọ́n ní ẹ̀, this is not a politics, this is not a democracy, this is a selection crazy. Ẹ̀ńjọ́ crazy ni. Forget about 2020 naira tó ń fún ẹ tí at the end of the day wà ní à ẹ̀yìn kìíní kan onímọ̀tò ò lè gún mọ́tò, epo ti gba mọ́tò nídìí ẹ. He now call me yesterday. Ó ní bo ni mo wà? Mo ní kí ló fẹ́ mọ̀? Bí ṣé ó ní kó wá mú mi wá ni? Kò ní ìdí pé kó wá mú mi. Ibi tó ti ní kí wá ní kó sọ kí n wá bá wọn bẹ̀. Mo ti sọ fún yín, ẹni máa kú pàdé ẹni máa pa. Mi ò dẹ̀ ní kú ikú kankan bí kò ṣe yíyè. Ó wá ní mo rí ọ̀gá wa ní London. Mo ní ó pè mọ́ra ẹ̀. Ó ní mo rí ọ̀gá wa. Mo ní ọ̀gá ẹ̀yin mélòó? Ṣé mo sọ fún ẹ pé ọmọ Tinubu lèmi ni? Mo ní mo sọ fún ẹ látijọ́ yìí, kó o bá Tinubu sọ̀rọ̀, kó pe orí ẹ̀ wálé, kó o bá Tinubu sọ̀rọ̀, kó ṣe nǹkan tí Yorùbá ò fi ní gbàgbé òun náà bá a ṣe gbàgbé Awólọ́wọ̀. Ó ní ọ̀gá wa tí mò ń sọ ìgbà tó ti pẹ́ tẹ́mi náà ti ń wà á tí mò ń wà. Ó ní ọ̀gá wa Sunday Ìgbòho, mo rí fídíò ẹ̀ ní London. Sórí tó jẹ́ kí n gbàgbọ́, nígbà tí mo kọ́kọ́ rí àwọn píkṣọ̀ yẹn tó gbé fáìlì kan dání pẹ̀lú Kóìkì, Gbẹ̀dúwà ń bẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ń dárúkọ wọn. Ó lérò pé àhemọ́hemọ́ ní níbi tí technology dé. Ó ní nígbà tó ń na ìwé kan sí Sunday Ìgbòho lẹ́nu ọ̀nà géètì tó gbà á, tó wọnú ilé lọ, tẹ́nì kejì wọlé, tẹ́nì kẹta wọlé, tẹ́nì kẹrin wọlé, nígbà tó pẹ́ tó wá jáde tó wá àdẹ́sẹ̀ yàn, ó lé ọkàn wá balẹ̀ pé yes, we will have this thing, pé lóòótọ́ lódodo Yorùbá ti ń súnmọ́ bèbè ẹ̀. Làwọn kan wá jáde síta lénìí lánàá tó wá sọ pọ̀tọ̀pọ̀tọ̀ nígboro ẹnu. Ẹ mọ̀ pé ìwà ènìyàn, mo ti máa ń sọ tipẹ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀gbọ́n, àbúrò, pé ìwà ènìyàn ní máa sọ irú tí ènìyàn jẹ́. Ìwà tí Sunday Ìgbòho wù, ó ti jẹ́ ká mọ̀ irú ẹni tí Sunday Ìgbòho jẹ́, pé kò sí nǹkan tó ṣe pàtàkì lọ́wọ́ Sunday Ìgbòho tí ò lè fi tọrẹ. Sunday Ìgbòho fi ìyá ẹ̀ tọrẹ fún ìran Yorùbá. Ó fi ẹ̀mí àwọn méjì tó wà important, ó fi tọrẹ fún ìran Yorùbá.
Mo ti sọ fún yín dáadáa, ilé Sunday Igboho méjì ni mo mọ̀ nìbàdàn. We turn into headquarter. Agbára ló máa fi lórí ọ̀fẹ́ àti wọlé láàrin wa. Kò dẹ̀ bínú, àwa kọ́lákọ̀ ìwà ẹ̀ ni ti jẹ́ ká mọ̀ pé this one, Ọlọ́run rán wálé ayé láti wá ṣe ọmọ Yorùbá lóore ni. Orú àwọn eléyìí, ìwà wọn ti jẹ́ ká mọ̀ pé wọ́n wálé ayé láti wá ṣe ìran Yorùbá níkà ni. Wọ́n wálé ayé láti wá fi ibi sú olóore ni. Torí Yorùbá, mo ní bàbá wọn ìkúdí Senator Ọ̀túnba Gbénga Daniel over ló sọ wípé free product, free education, Awólọ́wọ̀ lòun. Oore wo ló ṣe fún Awólọ́wọ̀ lẹ́ni? Oore wo, oore wo ló ṣe fún Awólọ́wọ̀? Tẹ́jọ powọ́ papọ̀ pẹ̀lú àwọn Fúlàní, fíṣàn tí Awólọ́wọ̀ ní tẹ̀lé ń parẹ́ torí ìjẹkújẹ yìí. Mo ti pariwo tó, ẹ̀yin ọmọ Yorùbá, pé àwọn ọmọ Bánjí Akíntóyè rè èrè. Mo pariwo pé ojú ọ̀nà náà wà, kẹ́ ẹ padà lẹ́yìn àwọn tó sọ wípé restructuring through federalism, state police, tó jẹ́ pé wọ́n fi ń kó yín lómi ọbẹ̀ jẹ́ ni. Bánjí Ayílóge, ẹni ẹ̀kọ́, ẹni ègbé ni. Wòlíì Lúsúfẹ́rì Wálé Ọlágúnjú, wọn lọ́mọ Èkìtì ni. Ó mà dojú ti ara ẹ o. Ó tún dojú, kò dojú ti Ọlọ́run, kò dẹ̀ dojú ti Èkìtì. Ara ẹ̀ ló dojú tì, ara ẹ̀ ló dojú tì. Ntí ọ̀jẹ̀ ló dẹ̀ ń wá. Gbogbo ẹ̀yin tẹ̀ ń worship lọ́dọ̀ àwọn yẹ, ẹni ègbé ni gbogbo yín, ẹni ègbé. Àwọn wòlíì oní politics, àwọn wòlíì oní politics. Mo ló sọ nínú ìrìn ẹ̀kan rí pé bí Ṣèyí Mákindé kó máa sá lóògùn, kó fi gbogbo ẹ̀ sáré, kó lọ bá lágbára ayé yìí, kó ti gbogbo ẹ̀ torí pé ó fẹ́ di gómìnà, pé ojú ló fi rí, ètí ẹ̀ ò ní bà á. Now Ṣèyí Mákindé ń lo dáúlà gómìnà lọ. Àwọn wòlíì èké olè lára wọn rèé, lára wọn rèé. Àwọn tó pera wọn ní Afẹ́nifẹ́re, tó jẹ́ pé Afẹ́nifẹ́ bí ni wọ́n, tí wọn ò fẹ́ ògo Yorùbá. It is not a ridiculous. Ah, mo lẹ́ dára lọ́wọ́ òyìnbó, òyìnbó tí lọ́ọ́ ẹ dára. It is not ridiculous you call yourself a Yorùbá man and you are go against the freedom of Yorùbás. Ọmọ àlè nìyí, akótilétà nìyí, ẹrú Fúlàní nìyí. Ọ̀dọ́ bàbá yìí, according information tí mo sì gbọ́, ìyá tó bí wọ́n ní Fúlàní ni, bàbá méjì náà dẹ̀ ló bí. So àtọ̀ Fúlàní ń bẹ nínú, ó parapọ̀ mátọ̀ Yorùbá nínú ilé ìgbọ́mọpamọ́ ti Fúlàní ló produce wèrè yìí, ló produce kíni? Wèrè, àkótilétà, àrùngún, ẹni ibi, ẹni ẹ̀kọ́, ẹni ègbé. Mi ò tí ì dé, mò ń bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti dúró gẹ́gẹ́ bí ọ̀tá, àwọn ará yín wá ní ṣe fẹ́ ṣe rí ọ̀rọ̀ tí mo sọ, ṣé ó mú yes àbí ó mú yes? Pé àwọn wọ̀nyí, those people are say restructuring regional government, wọ́n ń ṣiṣẹ́ fún Dúpẹ́ Onítìrí ni. Ìjọ wo lẹ ti gbọ́ ohun Dúpẹ́ Onítìrí? Àrà ti gbá wọlẹ̀, bẹ́ẹ̀ náà làrá ṣe máa gbá ilé ìwọlẹ̀ láṣẹ Olódùmarè. Àrà máa gbá wọlẹ̀ láṣẹ Olódùmarè. Gbogbo yín pátápátá, ẹ̀yin tẹ́ dúró gẹ́gẹ́ bí ọ̀tá ìran Yorùbá, Ọlọ́run a máa gbá yín wọlẹ̀ ní. Ara ń kan àwọn ènìyàn. Ọmọ kan get admission, iná kọ́ mi pé, "Bàbá Èkìtì, ẹ jọ̀ọ́, ọdún kẹta tó ń ti wà ń léèrè owó náà ni." Ó tún mú fine fine result ẹ̀. Èló lọmọ yẹn wá? ₦250,000. Mo ní bó bá gbé mi náà orúkọ ni mo ní ìlówó. Bàbá Èkìtì lọ́wọ́, bàbá Èkìtì lọ́wọ́ ìlówó. Mo ní daddy ńkọ́? Ó ní daddy ò lówó.
Mummy ńkọ́? Ó ní à ọmọ yẹn sì pè mí lánàá tó ń sunkún bàlà. Mo ní kò síbi tí n ti fẹ́ rówó. Ìran mi, wọn àdẹ́ ń jalè, wọn àdẹ́ ń ṣojú kòkòrò sí nǹkan oníkan. Ọmọ yẹn wá ń sunkún. Mo ní wo, Ọlọ́run rí mi o, tí n bá ní tí mi ò fún ẹ. Ìgbé ayé táwọn ènìyàn fẹ́ ká máa gbé náà nìyẹn o. The majority, those people call themselves governor today, majority of them, they are free education náà lọ o. The worst part of it, most of you pé those called Nigeria, wọ́n ń dojoojúmọ́ náà ń ba ayé Yorùbá jẹ́ táwọn ò mọ̀. Àwọn ọmọléèwé ti wọlé sí láti September kínní, bóyá ọ̀sẹ̀ kínní ọ̀ ọ̀sẹ̀ kejì nínú September. Today is 16. Result tí àwọn ọmọ SS1 máa fi wọlé sí SS1, wọn àti release ẹ̀. Ìyẹn ni pé ọmọ tí ìyá ẹ̀ tàbí bàbá ẹ̀ ò bá ti ní owó private school, kó jókòó lé. Mo ní mi ò lówó, tó bá yẹ pé mo lówó school yẹn ni máa fún ẹ. Ó post result ẹ̀ sí mi, very fine result, but the situation of Nigeria, bọ́n ṣe dorí Yorùbá kodò, ó fẹ́ deny ọmọ yẹn ní bright future. Where are we going? Tí majority of them, torí táwọn fẹ́ jẹ tẹ́tẹ̀ ń ba yí ọjọ́ ọ̀la jẹ́. À ń bọ̀ ń sì bá ṣe ń gbẹ́nu lé Adó. Hòtẹ́ẹ̀lì kan wà tó popular. Tẹ́ bá ti gbẹ́nu lé Adó, tẹ́ kọjá bí bíríìjì, àwọn tó bá máa dó dáadáa, hòtẹ́ẹ̀lì ní hòtẹ́ẹ̀lì lọ́hùn, hòtẹ́ẹ̀lì lẹ́gbẹ̀ẹ́ méjèèjì ni. Ẹ wá wo àwọn ọjọ́ ọ̀la Yorùbá bó ṣe léra wọn sẹ́gbẹ̀ẹ́ títì, tó ń léra wọn. Àwọn ọmọ tó ṣe é wò, tẹ́nìyàn bá bí irú ọmọ bẹ́ẹ̀ tó bá tó wọṣọ tó dáa tó wá wọn, wọn á ní à orí ọmọ bí láì mọ̀ pé olóṣó international lọ́mọ. Ọjọ́ ọ̀la Yorùbá ni. Kí ló fà á? It is Nigeria. Àwọn wèrè dẹ̀ rí wọ́n wá wọ aṣọ. I don't care. It is because they want to belong to the Tinubu campaign. They want to belong to the Tinubu. They want Tinubu to see them. Ogun ló máa pa gbogbo yín. Ẹ ní jèrè. Ẹ̀yin ẹni bí ẹni ẹ̀kọ́, ẹni ègbé. Ọmọ yẹn ní ọdún kẹta rèé. Ṣé ọmọ yẹn, orú ọmọ yẹn sì tó bá lórí ọ̀fẹ́ tó bẹ̀rẹ̀ sí lọ ṣe yahoo yahoo, tàbí tó lórí ọ̀fẹ́ tó join bad guy, tó di armed robber sígboro, tó join ẹgbẹ́ tí ò yẹ kó join, because ìwọ ó fẹ́ kàwé, but the bàbá àti ìyá ò ní, the society tá a bára wa kò ràn wá lọ́wọ́. Àwọn kan wá dìde wípé ìgbé ayé tọmọ Yorùbá ń gbé yìí is not good enough, ẹja amúra wa kúrò nínú ẹ̀. Àwọn kan dẹ̀ ń sá lọ́tún, wọ́n sá lọ́sì, wọ́n á lọ sí wá, wọ́n á lọ sẹ́yìn pé ìran Yorùbá gbẹ́dọ̀ ní ìsinmi, kọ́kàn wa ó balẹ̀. Ẹ̀yin kan wá jáde síta, ẹni tán ṣe kò bójú mu, ẹni ẹ̀yin lẹ́mọ̀ jù. Ogun máa rán yín níṣẹ́ àlọ́ ìdí láṣẹ Olódùmarè. Ìṣẹ̀dá gbogbo àwa tára ń ní nínú Nàìjíríà máa ní yín lára. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń lòdì sí òmìnira Yorùbá, tó bá ti sọ wípé Nàìjíríà kò máa gbá wa ní àmà lójoojúmọ́, nínú òun fi dùn lòun fi ń rí owó, ẹ máa rí owó náà, àìsàn lẹ́ẹ̀máa fi wò. Ẹni bí ni yín àti mọ̀ yín, ẹni bí ni yín, ẹ mọ̀, ẹ mọ̀ pé wọ́n lè ṣe, ẹ mọ̀. Wọ́n fẹ́ mọ̀ di abájọ ni. Àìmọ̀dí abájọ òun ló bayé wọn jẹ́. Ó shock wọn lójijì pé à ń kí à ń sà á. Bó lọmọdé ṣe tún dé London, kì í tún ṣe ordinary London, Prime Minister office. Èèó, ẹni tó jẹ́ professor, tó gba professor go lórí ọ̀fẹ́ láti wọbẹ̀. Àwa gan tá a kàwé, tá a kájú ìwé, tá a ka ẹ̀yìn ìwé, lórí ọ̀fẹ́ àti wọbẹ̀. Bó lọmọ tó pè ní Sunday Igboho yìí, bó ló ṣe ń ṣe tí.
tí ò lè forúkọ kọrúkọ ara ẹ̀, tí ò lè sòyìnbó, tí ò mọ̀wé púrúùtù tó ń wọnú ọ́fíìsì prime minister, ẹ máa kékú ni. Gbogbo yín máa kékú. Bánjí Akíntóyè group, wọ́n á máa tẹ̀síwájú, ẹ̀yin ọmọ lọlẹ̀. Àwọn ọmọ Bánjí Akíntóyè, wọ́n ń bọ́ bá ṣe ń lù ní ọmọ ọdún, ẹ̀yin ọmọ Bánjí Ayílóge, ẹ̀ máa lọlẹ̀ ní ojú ọmọ tìyín. Ẹ wá wà ní ìkórìtà tá a wà pé ọba mi Èdùmàrè ó ń fìwé ṣe. Ẹni Ọlọ́run bá tì lẹ́yìn onímọ̀ ṣe. Ó shock yín ni pé ọmọ Ìgbòho ètùtù lọ London. Mo wá rí pépà kan lẹ́nìí, UK government did not endorse the Sunday Igboho petition. Ọ̀ọ́bì ẹ̀yin kọ́ lẹ́ máa sọ fún wa pé wọ́n endorse yẹ. Ó jó Tinubu àtàwọn ọmọ ẹ̀. Tinubu wà London kẹ́kẹ́ kẹ́kẹ́ parẹ́rẹ́ ni. Tinubu dalẹ̀ Yorùbá ni, ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ. Ó shock yín ni. Eléyìí tó tún gira jù yẹn ló ń bọ̀, eléyìí tó tún le jù yẹn ló ń bọ̀. Sunday Igboho petition, UK government did not endorse it by FG. Mo ní àwọn wèrè, àwọn wèrè, àwa tá a ti mọ̀ láti gbà ayé Babangida pé NTA propaganda ayé wọn àtọ̀run kán múrọ̀ ọ̀tọ̀tún, kán múrọ̀ ọ̀tọ̀sí, kán là mára wa kó sódò dídí. We know. Ẹ̀yin kọ́ lẹ̀ máa sọ fún wa, àwa mọ̀. Àwọn tó gbójú yìí lọ ló wà ní díẹ̀. Àwọn tó gbójú yìí náà ń bẹ lẹ́yìn Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, lẹ́yìn ìyẹ́ Olódùmarè tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́, tó ní kọ́kọ́rọ́ ẹ̀mí ènìyàn. Òun ló gbénu Sunday Ìgbòho pé èmi máa sọ ẹ́ ní akọni ọmọ, you will deliver the Yorùbás. Ó shock yín pé ta ló fún wọn lọ́gbọ́n eléyìí? Ó ń shock yín. Àlélẹ́ tó tún lè jù yẹn lọ ń bọ̀. Ẹ máa kékú ni. Gbogbo ẹ̀yin ọ̀tá òmìnira Yorùbá, ẹ máa kékú ni o. Gbogbo ẹ̀yin ọ̀tá tẹ́ ẹ torí pé Akíntóyè jáde síta pé kí ìran Yorùbá ó bọ́pọ̀ nínú ìgbèkùn, tẹ́ ẹ sọ Akíntóyè di ọ̀tá, ẹ màmá máa kékú ni kẹ́ máa mú tún fọ ìkó ẹ dáná sẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ọ̀tá májàsọ́lá o, ẹ máa kékú ni o. Ẹ bẹ́ẹ̀ ni, igbe rárá làrá ké wọlé, igbe rárá, ẹ máa kékú ni. Ẹ̀yin tẹ́ni bí ọmọ Adéyẹmọ ṣe ń ṣe kò dùn mọ́ yín nínú, inú yín ò ní dùn látàárọ̀ dalẹ́. Ìkorò yóò máa bá yín gbé ni, torí pé ìkà nìyí. Ìran bàbá yín ò ra kẹ̀kẹ́ rí. Yorùbá ló tọ́ yín dàgbà. Yorùbá ló wà nínú ìgbèkùn lọ́wọ́lọ́wọ́. Ta ní ká mú Yorùbá kó nínú ìgbèkùn kó dẹni ara ẹ̀ lẹ́ni nò tọrọkọ́bọ̀ tí Fúlàní ń gbégun yóò ti tẹ́ yín lọ́rùn. Ẹ mọ̀ pé ẹ ti dalẹ̀, ẹ ti dalẹ̀ olóore. Ẹ máa kékú ni o. Bí Ọlọ́run ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ láàyè, ẹ máa kékú ni. Mo wọlé láfta 11, mo ní mà wèrè màá dá lóhùn díẹ̀. Tó bá tún dọ̀la, ẹ bá mi wórúkọ ẹ jọ̀ọ́. Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin gbogbo ẹbí alápàjí, ẹ jọ̀ọ́, ẹ bá mi wórúkọ wèrè yẹn, ẹ bá mi wórúkọ ẹ. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ bó ṣe ń fi píṣọ̀ wá orúkọ èèyàn síta, ẹ bá mi wórúkọ ẹ, kẹ́ ẹ wórúkọ ìlú ẹ fún. Ẹni bí ni wọ́n akótilétà àrùn gún ọmọ ṣẹ́rí kọ́lítìnì. Ó ní kò sí ìyàtọ̀ nínú wọn o, rárá o, kò sí ìyàtọ̀ nínú wọn. Abatẹnijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀, kò sí ìyàtọ̀ nínú wọn. Ṣe rí arúgbó ọmọ àtakótilétà, kò sí ìyàtọ̀ nínú wọn, kò sí ìyàtọ̀ nínú wọn, kò sí ìyàtọ̀ nínú wọn. But we show them way out pé ẹ̀yin ọmọ àlè àárín wa, ẹ máa kékú ni.
Sunday Ìgbòho ṣe bẹbẹ, ẹ̀ ń tutù kùtù, ẹ máa wí bẹ́ẹ̀ kiri. Sunday ṣebí Prime Minister office lẹ́yìn rí. Sunday Ìgbòho sì máa wọ White House. Ẹ̀kọ́ dé tiẹ̀ nílẹ̀. Ọmọ Adéyẹmọ sì máa gbọ́rọ̀ Yorùbá wọ White House. Ó yìí máa deliver speech about the freedom, the independence of Yorùbá land ní White House. A lọ sí Canada, a tún deliver ń bẹ̀, a káàkiri. Ẹ wá máa rí bó bá ṣe ń káàkiri ẹ lórí fífọ́, á máa pa yín lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti sọ pé no sí ìgbáyé gbádùn òmìnira Yorùbá, ẹni bí ni wọ́n, they know nothing. Inú mi dùn ọ̀rọ̀ tí bàbá Gani Alágbàlá fi fún lẹ́sì, but kò kí tó. Bàbá yẹn ń ṣẹ́nu kù olùbẹ̀ ṣe ń dà pé bàbá yẹn jọ o, bàbá àwọn wo? Ẹ mọ̀ pé ebi ló ń pa eléyìí, ó fẹ́ kílìṣì mọ́ Bọ́lá Tinubu ni kẹjọ máa báyé Yorùbá jẹ́. Ọlọ́run máa báyé gbogbo yín jẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fọkàn balẹ̀, àti sọ fún yín tipẹ́. Ìyá mi kan ní ó ní August tó kọjá tó ń wò bá ti rí nǹkan kan, òun ò ní dátọ̀rọ̀ Yorùbá mọ́. Mo ní màá mi, iná èsìsì Yorùbá ní kì í jóyàn lẹ́ẹ̀mejì. Ṣé la pariwo síta táwọn tá a fẹ́ ṣe tá a sọ ti Dúpẹ́ Onítìrí fi wọ àárín wa tó fẹ́ dà àárín wa rú. Ọlọ́run ló ní pé iṣẹ́ mi ni Dúpẹ́ ò lè bàjẹ́. Mo ní màámi, iṣẹ́ ń lọ, iṣẹ́ ń lọ lọ́wọ́, iṣẹ́ ń lọ. Lára iṣẹ́ tó ń lọ lọ́wọ́ lẹ́rí tó gbé síta ní ọjọ́ Sátọ̀dẹ̀ tó kọjá. It shock them, it shock them. Ẹ wá ní ká má pariwo, ẹ wá ní ká má ké, ẹ wá ní ká má gbé àwọn wèrè wọn síta. Nígbà tá a bá tún dé White House, ẹ understand, irú àwọn eléyìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ní ó lọ sí etí òkun, wọn á gorí bíríìjì Third Mainland yẹn, wọn á kàn bẹ́ sómi ní gbà. Àní gbogbo ẹ̀yin tẹ́ bá ti sọ pé that independent kò ní tọ́ sí ìran Yorùbá, kò ní ṣojú yín, àrọ́mọdọ́mọ yín ò ní. Tàrọ́mọdọ́mọ yín tó bá ṣojú àrọ́mọdọ́mọ yín, ìkorò ló máa jẹ́ inú ẹ̀, yóò mọ ṣẹrú ni, torí pé ẹ̀yin bàbá ẹ ti gbígi búburú lẹ̀, ẹ gbé èso búburú lẹ̀ dáwọ́ ọmọ yín, wọn á dẹ̀ ká. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ jẹ́ á máa tẹ̀síwájú. Ẹ gbọ́, Bíbélì wípé àtọ̀rọ̀ àwọn bàbá wa, tẹ́ bá ka ìwé òwe dáadáa, ó bá òwe àwọn Yorùbá mu. Àwọn bàbá wa, mo lè sọ wípé àwọn tó kọ Bíbélì, wọ́n jí nínú ọ̀rọ̀ tí Ọlọ́run ọba mi yọ̀ǹda fún Yorùbá. Wọ́n níbi ìwọ̀ bá rẹ̀wẹ̀sì ní ọjọ́ ìpọ́njú, agbára rẹ̀ ò tó nǹkan. Làwọn bàbá wa fi máa ń sọ bẹ́ẹ̀, bí ìwọ bá rẹ̀wẹ̀sì ní ọjọ́ ìpọ́njú, agbára rẹ̀ ò tó nǹkan. Làwọn bàbá wa fi máa sọ wípé ìgbà ìpọ́njú là ń máa lágbára. Let us continue. Ṣẹ́yìn náà ti ń gbóòórùn pé iṣẹ́ wa ń tẹ̀síwájú? Ṣẹ́yìn náà ti ń gbóòórùn ohun tó ń pè ní independent yẹ? Ṣẹ́yìn náà ti ń gbóòórùn ẹ̀ pé nǹkan kan máa ṣẹlẹ̀, Nàìjíríà ò lè rojú, kò lè ráyè? Ṣẹ́yìn náà ti ń gbóòórùn pé orílẹ̀-èdè Yorùbá máa dúró? Ṣẹ́yìn náà ti ń gbóòórùn pé ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé? Ẹ ti rí ìyàtọ̀ nínú àwọn tó sọ wípé Adélé ti dé o, ìlú Ìbàdàn, ẹ kí Adélé káàbọ̀, apá 530 ìjìnlẹ̀ irọ́ ló dẹ̀ wà ń díẹ̀. Ẹ ṣe já padà lẹ́yìn àwọn tí ń tàn wá, tán fi rọ́ irọ́ náà fi ń gba ọjọ́ ọ̀la wa dànù lọ́wọ́ wa. Irọ́ náà fi ń fi ẹ̀yìn wa náà fi wá náà mú wa kẹ́yìn sí olóore wa, àwọn tó fẹ́ ṣe wá lóore, tó fẹ́ ra ọjọ́ ọ̀la tó dára fún wa. Irọ́ yìí náà ń pa fún wa tó fi wá sọ wá dọ̀tá wọn. Sir, if somebody call you today and tell you that your governor, he have plan for you, irọ́ ni o, lórí irọ́. Tẹ́nìyàn kan bá wá pé ní constituency wa, senator wa ó ló fẹ́ fún wa ní scholarship, Ní ìlú báyìí, wọ́n fẹ́ fún 100 ní scholarship. Ní ìlú báyìí, wọ́n fẹ́ fún kọ́ba. Irọ́ ni o, irọ́ ni o. Wọ́n ń parọ́ fún yín ni kẹ́tù lè dìbò fún wọn ni. Wọ́n wá ń pè yín kẹ́tù lè sign another contract ìyà míì. Ìrànlọ́wọ́ ò sí lọ́dọ̀ wọn. Solution to our problem ò sí lọ́dọ̀ wọn. Governor yín ò ní lọ́wọ́, senator yín ò ní lọ́wọ́, rep yín ò ní lọ́wọ́. They are not working for you. The solution to our problem is Yoruba must have independent. Let us join hands together and have a genuine independent, not independent like Dúpẹ́ Onítìrí tí àwọn àjàkáyé wèrè, àwọn ìyá kan tó ti yẹ kán dá yẹpẹ̀ bò, tí làákàyè wo ti dorí kodò, tó jẹ́ pé ibi tó yẹ kán fi ṣọgbọ́n náà fi ń rìn, tó ń lọ ń jójú ẹlẹ́yà l'Amẹ́ríkà. Not type of that independent that we allow, that we still allow Nigeria láti máa gbá màmá mọ́ wa lórí. No, let us embrace genuine independent. The solution to our problem is Yorùbá nation. Ẹ má dá wèrè yẹn lóhùn o. Wèrè tó sọ pé ń tọ́ lọ ṣe ní prime minister office yẹ pé kò tọ̀nà, ẹ mọ nǹkan tó ṣe ni torí pé ó kàwé, òun ò dẹ̀ lórí ọ̀fẹ́ láti súnmọ́ ẹnu géètì yẹ. Ìgbòho tí ò kàwé, àwọn ló sọ pé kò kàwé o, tí ò kàwé, torí pé àwọn ló ń bá òyìnbó sọ̀rọ̀ ní Germany. Ìgbòho tí ò kàwé tó lórí ọ̀fẹ́ àti wọnú ọ́fíìsì prime minister lọ, ẹ mọ̀ pé ìtìjú ńlá ló jẹ́ fún wọn. Ẹ mọ̀ pé orí ibú ńlá ló jẹ́ fún wọn. Wọ́n dẹ̀ máa ṣe orí ibú yẹn dálẹ́ ni. Àwa tá a mọ̀ pé à ń jẹ ìyà nínú Nàìjíríà, not ordinary ìyà, authentic ìyà, supremacy ìyà, qualification ìyà, beginalation ìyà là ń fà, là ń fà. It is better for us to say bye bye to this ọ̀jẹ̀lú tán pé àwọn olóṣèlú and embrace Yorùbá nation under the leadership of Baba Professor Banji Akintoye. That is the solution to our problem. Tẹ́ bá ń gbọ́, àrùn ń bẹ lára Yorùbá tó pọ̀. Yorùbá ti kárùn gan lára Nàìjíríà. Lára àrùn tá a kó nínú Nàìjíríà làwọn ọmọbìnrin wá di olóṣò, làwọn ọmọ wá di yahoo yahoo, ẹlẹ́mìí òkùnkùn, amúrọ̀bà. Wọn ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀. Àrùn tá a kó lára Nàìjíríà ni kánà kàtẹ́kì mi ò tó wọlé. Àrùn tá a kó lára Nàìjíríà ni ká máa fi kan rọ́ kan. Awogba àrùn yẹn ti dé. Ẹ mọ ògùn táwọn bàbá máa pè lágbogbo àrùn. Bínú ń bá rùn yín, ẹ fi wọ. Orí ló ń fọ́ yín, ẹ máa la. Ikùn ló ń ro yín, ẹ fi wọ. Ẹ máa gbọ́, àpòrò ẹ̀hún náà rèé o, àpòrò náà rèé, àpòrò náà ní gbogbo níṣe. Our own gbogbo níṣe is Yorùbá nation that will solve all the problem that facing the Yorùbá. Bàbá yẹn wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ religion. Ẹ fi àwọn àáfàá lẹ̀, ẹ fi àwọn pásítọ̀ lẹ̀, ẹ fi àwọn oníṣẹ̀ṣe onírọ́ lẹ̀. Ẹ ṣe já gba orílẹ̀-èdè wa. Ṣé ènìyàn kan lè dédé lọ ń sìn kó dé Amẹ́ríkà, kó máa wùwà tó bá tó kọjá, tó tako òfin wọn mú, tí ò ní forí kó ata òfin? It is because Yoruba, we are not independent. That is why you see them do whatever they like. Tó bá jẹ́ pé ìlú tó ní tó lófin ni, orú àfa tó lóun fún èèyàn kan lọ́jọ́ 3, òun fún ènìyàn kan lọ́jọ́ 3, ó yẹ kó ti gbé àfa eléyìí yíyọ yẹ, olójú dídà yẹ, ó yẹ kó ti gbé. I know it's not a genuine àfa, but it is because that Yoruba, we are in bondage. The 99% of Yoruba know that we are in bondage.
Tí a bá wà láàyè wa àti láàyè wa àti láàyè wa, ọ̀ọ́ oníkálukú yóò mọwọ́ ẹ̀ sábẹ́ aṣọ. Agbógbá àrùn wa náà ní ká ní orílẹ̀-èdè wa. The Yorùbá must independent. We must have our freedom. Let every one of us say no to Nigeria. Àwọn tó ń gbé dìde yìí, you will see that they are not a genuine Yorùbá. Orísun wa tó sun ẹ̀kọ́ ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́, ìjẹungbádùn, the dualization of the road, the development of our land, ẹ já padà sí díẹ̀. Nigeria cannot give us peace. If it's Nigeria itself did not have peace and wọn àdẹ̀ nẹ́ẹ̀nẹ́ tí wọn ò bá yọ̀ọ̀da Yorùbá kí Yorùbá máa lọ lẹ́rọ̀, wọn à ní ní peace. So ẹ̀yin ọmọ Yorùbá, that is the only solution to our problem. Ṣe iṣẹ́ lẹ̀ ń wá solution náà ní kẹjẹ ká gba orílẹ̀-èdè wa. Àgọ́ ara yín ni ò ṣe déédéé. Nàìjíríà ló ń kó àrùn bá yín lára. Ẹ̀já jáde kó láàrin Nàìjíríà. Let us kill Nigeria before Nigeria kill us. Please, Nigeria is not our home. Ẹ má dá wọn wèrè yẹn lóhùn. Sunday Igboho is do the right thing. Ẹ̀yin lójú Olódùmarè lọ́mọdé yẹmọ. Bàbá Akíntóyè is do the right thing. Àkàndá tí Ọlọ́run ọba mìíràn sí ìran Yorùbá ní Bàbá Akíntóyè. Please, please, ẹ padà lẹ́yìn wọn, yóò dára fún yín. Oorun ayọ̀ lẹ máa sùn. Ẹ̀yin bàbá mi l'Amẹ́ríkà, ní London, gbogbo Canada tẹ́ ẹ wà tá a jọ ń ríra wa lọ́wọ́lọ́wọ́, ẹ ní ṣìrìn o, yóò dára fún yín. Love you.